Ẹ ṣàlàyé ẹ̀ fún wa níjẹjọ. Ẹyọ kan làwa mú wá níjẹjọ, ẹ tún wá bá wa fi kan sí wípé haiba látara rẹ̀ náà ni hiba ti ń jáde. Ibẹ̀ gangan náà ni ibi tí ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ dé. Mọ̀lánà Sheikh Adam, níbi àlàyé tẹ́ ṣe fún wa, ǹjẹ́ bàbá ní àwọn pẹ̀lú haiba tí wọ́n ní lára àti hiba tọ́lọ́run fún wọn àti táwọn náà máa fún yàn, tí wọ́n láwọn èèyàn tí wọ́n máa lọ bẹ̀wò pé bóyá ọjọ́ tí ò sí lè kéwú pé ẹjẹ́ á lọ wo lágbájá yìí, olówó ni, bóyá gáràdì tọ́mọ̀ wà ń bẹ̀, pé bóyá tá a bá dọ́dọ̀ rẹ̀ yóò ẹ̀ ń búlò kó fún wa àbí yóò fún wa lóúnjẹ? Akramakumullah sir.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala man la nabiyya ba'da. Èèyàn ò kó má di pé ó kàn yín, ó kàn yín. Ta lẹ fẹ́ kó yìn? Bàbá ìbá tọ́mọ́ ò lọ sọ́dọ̀ èèyàn.
Allahu Akbar.
Wọ́n ìbá tọ́mọ́ ò lọ. Ẹni tán bá lọ kí kì í ṣolówó.
Bàbá ò kí ń lọ kí olówó.
Wọ́n èyí lọ, wọ́n sì máa ń lọ.
Akramakumullah sir.
But ó máa ń ní nǹkan tó máa gbé wọn lọ.
Allahu Akbar.
Ó máa ń ní nǹkan tó máa gbé wọn lọ. Àwọn tó máa ń lọ kí yẹn, wọ́n lè jẹ́ àáfà àbí kí wọ́n jẹ́ ọ̀rẹ́ àti kékeré. Àáfà náà ni wọ́n.
Akramakumullah.
But tó jẹ́ pé bóyá wọ́n ti jọjọ́ rẹ̀ láti kékeré, wọ́n máa ń lọ. Ó wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́.
Akramakumullah sir.
Tí bàbá Sidiku Ìdúró òsì, bàbá Sidiku Almiskinu Billah.
Akramakumullah sir.
So ọ̀rẹ́ àti kékeré ni wọ́n. Wọ́n ìjọ ń bára wọn bọ̀ níjọ́ tẹ́nìkan ò tí ì mọ̀ pé òun máa jẹ́ nǹkan kan.
Allahu Akbar.
So lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọ́n máa ń lọ pé mo fẹ́ bẹ̀ wọ́n wò. Àwọn náà máa ń wá. So ìyẹn bẹ́ẹ̀. Wọ́n sì bẹ olówó wò. Kì í ṣe wípé mò ń lọ kí kó lè envelope.
Akramakumullah sir.
Kò tiẹ̀ irú yẹn.
Pé kí Mọ̀lánà Sheikh Adam ẹjẹ́ lọ jálù.
Rárá, kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah sir.
Ẹni tó bá sọrú ẹ̀, irọ́ ni.
Bí shakhsiyati al-allamati al-Ilori.
Al-Allamatul Ilori.
Radiyallahu ta'ala anhu.
Ẹni tó sọrú ẹ̀ ń wá tẹ̀bríru mubarriru fún rẹ̀.
Tó wọn ó lè kó sábẹ́.
Tí ó máa wí pé àfáà mi náà máa ń ṣe bẹ́ẹ̀, àfáà wa náà máa ń ṣe bẹ́ẹ̀, ṣé Adam máa ń ṣe bẹ́ẹ̀, ṣé Adam yìí ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àwọn tí wọ́n jẹ́ olówó ní tẹ́ẹ̀mù bàbá láwọn àsìkò kan látẹ̀yìnwá, a lè ríru Hájì Juma Sàró, olówó ni. Ṣùgbọ́n ṣe jẹ́ olówó, bàbá ọmọ kéwú òun ló tún jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá Hájì Rahman Sàró.
Akramakumullah sir.
So
àjọṣe tó wà láàrin wọn ó kúrò ní tolówó lásán.
Kì í ṣe tolówó. Àjọṣe yẹn, irú àwọn yẹn, àwọn ọmọ Ìlọrin tí wọ́n bá lágége ni.
Akramakumullah sir.
Àáfàá dẹ̀ wà nù wọn.
Akramakumullah sir.
So ẹlẹ́ẹ̀kejì, láwọn àsìkò tá à ń wí, àwọn àsìkò míì tó tún ṣe sàá, Àríṣekọ́lá olówó ni, bàbá èé lọ kì ńlé gbà ẹjẹ́ lọ jálù, ẹjẹ́ lọ bẹ́wò, bàbá èé lọ.
Tí ò bá sí mùnásábà kan.
Tí ò bá sí múnásábà, kódà múnásábà wọn.
Allahu Akbar.
Múnásábà
olówó sáà ni yóò máa ṣe àwọn nǹkan léraléra, bàbá ò tún ní lọ.
Rárá, àwọn gan tí ẹ lè kùfìrí wá bá bàbá.
Allahu Akbar. La ilaha illallah.
Wàláì, wọn lè kùfìrí wá bá bàbá.
Nígbésẹ̀ máa àfáàgbà afẹ́ ẹbá báràkà, afẹ́ ṣe kíní, afẹ́ ṣe ìyàwó, afẹ́ ṣe kíní.
Wà á lọ bá bàbá.
So tẹ́lómi ó tún máa retí pé ẹ pè mí.
Bàbá èlò òde, gbogbo àwọn òde wọn, ẹ pè mí lóde, ẹ ṣe kíní, mò ń lọ ṣe wáàsí lóde, mò ń lọ, bàbá èyí ṣe.
La ilaha illallah.
Òde wáàsí tí bàbá bá máa lọ, onítọ̀hún yẹn pàtàkì, kì í ṣe nítorí owó òun ni.
Akramakumullah.
So máa give examples àwọn yẹn, but kí n tó give examples, kí n tún lọ bàbá èé ṣe tàn mọ́ káàkiri, ẹja lọ ọ̀dọ̀ ilé, kí kúrò lọ́dọ̀ ilé, ká máa kanlẹ̀kùn olówó kiri, bàbá èé ṣe.
Nígbà tẹ́yìn náà máa wá kí wa, àníkàwá náà wá wò yín ni.
Wọ́n àwọn mélòó wọn náà wá ń kí bàbá?
Wọn àtún nílé wa.
Ah.
La hawla wala
Ẹ̀bẹ̀ tó bá bá rẹ̀, tó bá fi rẹ̀ sí kíní ní dẹ̀ndẹ̀lù ló máa lọ bá. Ah. Wàláhì, bàbá ò wọ́n rí báyẹn o.
La hawla wala quwwata illa billah.
Wọ́n rí bẹ́ẹ̀.
Bí kẹ́lómi ti ẹ̀ tájẹ̀ ti jímà sàrí pé àwọn ni wọ́n kì jímà.
Ta ló wá ń kí?
Ní pé kí kó wá.
Bàbá ló máa kí jímọ̀.
Pé yóò rí mi lásìkò jímà kó wá wá.
Ó wá kírun ni, ó wá yin, ó wá sin lọ́hùn ni. Tó bá dẹ̀ ti sin lọ́hùn tó
Wantashiru fil ardi. La hawla wala quwwata illa billah.
Bó ṣe wà nìyẹn.
Allahu akbar.
Ẹ̀yìn mùnàsábàtì tó gbé bàbá dé lápèjúwe ní Àjàṣẹ́, baálé wọn ní Hájì Sàlámì. So baálé wọn yẹn, ó dẹ̀ máa ń fi ààyè gbà wọ́n. Kódà ó ní ọ̀dọ̀ tó fi ilẹ̀ ní Kútọ́nù ńbẹ̀, tó yà sí pé bàbá máa dé síbẹ̀, ilé yẹn kò sẹ́nì kankan tó ń gbé bẹ̀.
Akramakumullah.
Tí bàbá bá lọ sinmi ní Kútọ́nù.
Akramakumullah.
So ìyẹn ó lówó, owó tó dẹ̀ ní kì í ṣe pé tàn mọ́ ẹja lọ bóyá yóò fún wa ní ilẹ̀ dá ẹja lọ wo lẹ̀ wò rárá. Lẹ́yìn náà, Hájì Mubaraku, bàbá lọ kí sílé, wọ́n sì lọ dúpẹ́ fún ni. Bàbá ní eléyìí, Hájì Mubaraku yìí, òun ni mo dámọ̀ ní Àjàṣẹ́ látara ọmọ kíw. Gbogbo ẹni táwọn dámọ̀ ní Àjàṣẹ́ pátápátá látòkè délẹ̀, fúnra àwọn làwọn dámọ̀ káwọn tó di kíní, àwọn mọ̀ wọ́n, wọ́n sì fún àwọn ọlọ́mọ táwọn kọ́ ń kéwú. Kì í ṣe pé ọmọ kéwú ló mọ̀ wọ́n mọ̀ wọ́n.
Allahu akbar.
Hájì Mubaraku yẹn, àfáà Dáúdà, àfáà ńlá ní sábàbí. Òun fẹ́ mọ, ó fẹ́ máa súnmọ́ bàbá, but ta lòun mọ̀ tóun lè máa rìn mọ́ tí ó ṣàtọ́nà.
tó ṣe àtọ́nà Akramakumullah.
Ọmọ markazi kan wà, à ń pè ní Abdulmatin. Abdulmatin yẹn kì í ṣọmọ Bẹ̀nẹ̀ rárá.
Ọmọ Nàìjíríà ń bí ni. Ìgbà tó jáde ní Markaz, àwọn tó ń wá àfà bí lékewa Saidiya, wọ́n tọrọ lọ́dọ̀ bàbá pé àwọn fẹ́ àfà. Òun wá ní bàbá ṣe ìfàdù ẹ̀ lọ Bẹ̀nẹ̀.
Allah.
Òun yẹn ni Haji Mubaraku mọ̀.
Sọ.
Tàlàfà tóun lè súnmọ́ tó tí ó sún mọ́ bàbá Tó wọ́n fi débẹ̀.
Tó fi dọ́dọ̀ Sheikh Adam.
Òun ló wá júwe Haji Mubarak, Haji Dauda.
Sheikh Daud Alfanla.
Ni pé tó bá súnmọ́ àfà Dauda, bóyá
dọ́dọ̀ Sheikh Adam.
Bùkátà abíyá láti bẹ̀.
Allahu Akbar.
Ìjọta wá lọ tí bàbá lọ kí tí mò ń sọ yìí, bàbá ní àwọn wá kí ni, ó wá envelope owó lẹ́yìn oúnjẹ tó ti ṣe.
Àti gbàlejò ń pé Àti Nàìjíríà náà ti wá sí Benin.
Tó ti gbàlejò. Bẹ́ẹ̀ni, ní pé òun fún wọn lówó, bàbá ò gbà. Ó wá rò pé Rárá o.
ṣe pé bàbá ló tọrọ. Allahu Akbar.
Ó wá rò pé bàbá ń bínú.
Allahu Akbar.
Bàbá ní rárá, èyí tó wá tó ń ṣe ni mo wá kí ẹ fún.
Allahu Akbar.
Tó bá fún wa lélẹ́yìí, ìgbà oní tó kí ẹ fún yẹn.
Allahu Akbar.
Allahu Akbar. Owó ni sà.
Bẹ́ẹ̀ ni, kódà àrínú àwọn tó tẹ̀lé bàbá tó sọ pé ẹ kó mu wá. Bẹ́ẹ̀ ni. Ẹ́ Mú wá jàre, òun ni ò fẹ́ owó.
Pé mú wá jàre.
Ṣé inú àwọn ọ̀rẹ́ bàbá tán tẹ̀lé bàbá?
Ọ̀rẹ́ kọ́, ọmọ kéwú.
Akramakumullah.
Ah.
Akramakumullah.
Allahu
Èyí tí mò ń wí yìí, bó bá ń gbọ́ mi, yóò mọ̀ pé kì í ṣòro.
Allah.
Mi ń dẹ̀ fi ra mọ́. Ẹ́ àhán.
Mubarak.
Haji Mubaraku náà sọ kó tó kú.
Dọ̀míru onítàn ó ti máa ṣe kì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi lá ń bá wí báyìí.
Rahimahullah.
So òun ni
Irú mùnásábà tẹ́lẹ̀
irú munasaba tí mo lè pè wípé kìíní nìyẹn. Lẹ́yìn yẹn, Abíọ́lá.
Akramakumullah.
Abíọ́lá ojólówó. Alhaji Sọdúrúdín bí ò bá kú ló mú Abíọ́lá wá lọ́wọ́ kí bàbá, bó ṣe mọ bàbá nìyẹn. So bí ò bá kú tó mú Abíọ́lá wá yìí, ọmọ kéwù bàbá ni bí ò bá kú. Òun sì wà, ó jẹ́ ajánẹ́sì Gbàgùrà.
Akramakumullah.
Ẹ́
Sọdúrúdín bí ó bá kú.
Ajánẹ́sì Ẹ̀gbá, ìmáàmù Gbàgùrà.
Akramakumullah.
So ó wá, òun ló mú Abíọ́lá wá. Kódà ńgbà tó mú wá sí Markazi ń bí,
Akramakumullah.
inú ọgbà Markazi yìí tó mú wá tí akí àyílà tán, wọ́n pe gbogbo àwọn ọmọ Markazi. Àǹkárá ni ó wọ̀ ńjọ́ náà.
Allah yarhamu.
Ibi tí mi ò lè gbàgbé dé. So bó ṣe máa wá ń ṣe pẹ̀lú, bó ṣe wá ṣe dáadáa sí bàbá tó, bàbá ò lọ ilé ẹ̀ pé torí kó fáwọn lówó. Wọn lọ ilé ẹ̀ torí kó yí fún wọn lówó. Bàbá ò lọ ilé ẹ̀ pé pé àwọn kan ń gbà tó ń parọ́ wípé bàbá ti mọ́tò nílé ẹ̀.
Kì Kí bàbá lè rí, kó lè rí pé mọ́tò bàbá ò ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bàbá ò tí mọ́tò ń lé ẹ̀ bó tilẹ̀ òun kó mọ̀.
Allahu Akbar.
Àwọn tó máa jẹ́rìí yẹn, àwọn àfáà Suleiman, àwọn náà ń wa mọ́tò. Kò sí nǹkan tó jọ. Èyún náà ó ní sábàbí tó fi wá tí mi ò fẹ́ máa sọ nísìn.
Akramakumullah.
Ó máa dàbẹ̀ ní pé èèyàn ń sọ ọ̀rọ̀ ẹni tó ti papòdà.
Akramakumullah.
Akramakumullah.
Àfihàn bo láṣìírí bẹ́ẹ̀. So ìyẹn ló ṣokùnfà ó lọ tọrọ mọ́tò fúnra ẹ̀. True bàbá dẹ̀ ni òun ṣe mọ Abíọ́lá, kì í ṣe Abíọ́lá ló mọ bàbá látara ẹ̀.
Akramakumullah.
So òun ni ò lè sọ fún bàbá pé òun tọrọ mọ́tò ni. Wọn gbé bàbá, bàbá ò wá bẹ́ẹ̀ kí bàbá kó wá fún bàbá kan ti mọ́tò.
Kó wá rí pé mọ́tò bàbá ò ṣiṣẹ́ dáadáa.
Kó wá fún bàbá rárá. Bàbá ò dẹ̀ sọ fún yí pé àrà èmi ni mo kó tó kó mọ́tò wá yìí lọ fún àwọn rábítà, bó ṣe rí kọ́ yẹn.
Akramakumullah sir.
Bó ṣe rí kọ́ yẹn.
Kò ń ṣe wípé Abíọ́lá ó rówó kan lọ́nà àrámù tó wá ń sọ fún bàbá pé tó mo rí owó, ṣé kí n fún yín ní mọ́tò kẹ́ fi bá mi fọ́ mọ́, tó bá dàlì kìyàmọ̀ Tagbájá mú bẹ́ẹ̀, ìmáàmù Ẹ̀gbá ó mú bẹ́ẹ̀, ìmáàmù kíní ó mú bẹ́ẹ̀.
Kò sí nǹkan. Wọ́n ń gbé Rárá rárá, kò sí tó irọ́ gbúrú minal alifi ilaliya wa la'natullahi alal kadhibin. Òní.
Pé tó bá dàlì kìyàmọ̀ kí ló dé, ṣé wàá dámọ̀ náà ti jẹ́ ń bẹ́, ẹ forí jì mí, Ọlọ́run wà yáfi rẹ̀.
Yọ̀bá ni dáadáa mi, àṣìgbé, àṣìgbà, àṣìmọ̀, àṣìsọ, àtàṣìgbọ́, òní gbogbo ẹ̀ mọ́ra wọn. Òní gbogbo ẹ̀ o. Kò ṣẹlẹ̀, bàbá kọ́. Ẹni tó ṣẹlẹ̀ ní àwọn ọ̀rọ̀ yẹn, àwọn nǹkan kọ̀ọ̀kan ọ̀tọ̀ ni mùnásábà rú ẹ̀. Lóòótọ́ ni bàbá sọ yí pé Abíọ́lá adúrú bó ṣe rí kẹwàá ní kò ṣẹ lọ́hùn. Àà, yóò máa ṣẹ lọ́hùn.
Allahu Akbar.
Àmẹ́ṣẹ̀ tó ń ṣe yẹn, èmi náà lè dúró fún un níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni.
Akramakumullah.
Alájà Símbì, Ọlọ́run fọ̀run kẹ́.
Àmín.
Àtàbíọ́lá, òun ló wá rojọ́ fún bàbá pé Abíọ́lá tún fẹ́, ó tún fẹ́ ẹnìkan o.
Akramakumullah.
Kódà ọmọ ọ̀dọ̀ òun ló ń gbé. Wọ́n ra wọn bẹ́ẹ̀. Ni bàbá ní a ó rí yóò lò yóò ní adúrú bó ṣe níyẹn, bí òwò obìnrin wọn máa wà.
Allahu Akbar.
Ó sì ń ṣe dáadáa fún wọn. Abíọ́lá tí ó sọ wípé nínú pléènì obìnrin kan tẹ̀lé òun títí títí títí, ó sọ yẹn fún bàbá wípé obìnrin yẹn tẹ̀lé òun ní ó sì torí òun ó já tíkẹ́ẹ̀tì, ó dẹ̀ ń tírèlì òun títí ó bá wọn dé kìíní, ó bá ìgbà tó yá lòun wá mọ̀ pé òun ló ń wá. So kó máa lọ tiẹ̀. So ìyẹn Pé kò lè ní adúró owó yìí kó ní kinní, kò lè rí bí yẹ̀ sí. Àádẹ́rí nínú ọ̀rọ̀ nínú rìwáyàtù kan tí wọ́n lánẹ́bí wí.
Sallallahu alayhi wa sallam.
Àbí libadi sọ̀lẹ̀hìn pé àṣetánì ó di ẹrù oríṣiríṣi kéta wọ̀bìà, ó di ẹrù ràkúnmí.
Akramakumullah.
So níbo ló ń gbé kiri lọ? Ó lóun ti láwọn oníbàárà, òun fẹ́ lọ ta ni. Ah, ta ni ó ra? Níbo ló wá ń kó lọ? Ta ni ó sì rà lọ́wọ́ ẹ̀? Wọ́n ní àwọn zabunu ti wà. So tó yá pé tó kọ́sítọ́mà tó wọ́n ti dúró, wọ́n sì kéèta yẹn, wọ́n ti láwọn tí ó rà.
regular wọn,
Àwọn tí ó rà làwọn àfà.
Allahu Akbar. Tí wọ́n ra ẹrù kẹta tó ń dì.
Bẹ́ẹ̀ ni. So ó tó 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 tó.
Wọ̀bí àti kàràún kọ́.
Ọlá àwọn obìnrin àìnítìjú, àìnítìjú. Àwọn wo ni ó rà? Ó láwọn obìnrin ni ó rà.
Wọ̀bí àti kàràún kọ́.
Ó ṣàtò léra wọn débi pé wọ́n á ní ọfà tí àṣetánì lóhun ó ta oríṣi mẹ́ta ni. Sihamu shayatin. So mẹ́ta ni, kò lè bọ́ lára, kò sẹ́ni tó lè bọ́ lára ìkan.
Allahu Akbar.
Owó, obìnrin àti iyì. Tó ń bá ta ìkíní pín tí ò mú tó yẹ, òun ó ta ìkejì pa, tó bá tún yẹ, ìkẹta obìnrin yẹn kò ní, òun kò ní yẹ, bó yẹ kò ní
tó yẹ, yẹ owó tó rí yíyẹ, róbìnrin yẹ,
tó rí yíyẹ, kò ní róbìnrin yẹ. So Ìyẹn ó ṣe déédéé ọ̀rọ̀ tí bàbá sọ fún.
Akramakumullah. Allahu Akbar. Pé kò lè lówó tó báyìí.
Kóbìnrin kó máa bí ò wá wọn wọ́n wà.
Akramakumullah.
So ìyẹn òun ni. Tó bá wá ní òun, àwọn lè ṣìpẹ̀ níwájú Ọlọ́run tó bá pé lórí ìyẹn, torí pé gbogbo àwọn tó ṣe fún yẹn àbí tó ń fẹ́ yìí, ó ń ṣoore fún wọn,
Akramakumullah.
ó ń ṣe dáadáa fún wọn, ó sọ ẹlòmíì láti bí ilé kò sí, ó sọ di ìran tó ní. So ìyẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ọ̀rọ̀ tí wọ́n sọ pé
ọlọ́mọwó àrámù ló wá ń pín.
Lọ́wọ́ rárá rárá.
Akramakumullah.
Abíọ́lá ò mú owó àrámù.
Akramakumullah.
Kò mú owó àrámù rárá bó tilẹ̀ ń kó mọ́. Owó ẹ̀ yìí máa sọ ẹni tó já sí pé kò sáwọn, kò sí ẹni tó wà ńgbà tó wà tí ó mọ bó ṣe rówó, torí kò ń fi bò, kò ń fi bò.
Allahu Akbar.
So ẹlẹ́ẹ̀kejì ni ẹ.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ọ̀rọ̀ pé Abíọ́lá ní à àbí bàbá ní pé, so gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ṣá, Irọ́ ló pọ̀.
Àwọn ọ̀rọ̀ méjì tẹ́ sọ fún wa níbi munasabati, ó ń fi ìthbátù haiba tó wà lára Mọ̀lánà Sheikh Adam, ó fi ń rinlẹ̀ látara ọ̀rọ̀ tẹ́ sọ fún wa wípé olówó ò ní déédéé rí wọn lókèrè báyìí kó kàn máa jábọ̀ kó wá jálù wọn.
Bẹ́ẹ̀ni. Rárá.
Tàjàṣẹ́, ẹ sọ tọ́ráfù ẹni tí wọ́n gbà dé ọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Adam. Tabiola náà, ẹ sọ tọ́ráfù bí wọ́n ṣe ọ̀dọ̀ ẹni tí wọ́n gbà dé ọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Adam. Ṣé pẹ̀lú gbogbo àwọn nǹkan yìí, àwọn ẹni yìí ṣó láwọn ọ̀nà tí Mọ̀lánà Sheikh Adam máa fi ń hàn wọ́n wípé ah, èmi náà appreciate irúfẹ́ tẹ́ ní sí mi? Akramakumullah.
Appreciation yẹn
Anakumullah.
kò jọra wọn.
Akramakumullah.
Bàbá máa appreciate, àmọ́ kì í ṣe appreciation irú ìtàn wí.
Akramakumullah. Anakumullah.
Ẹni tí bàbá máa ń sọ ni pé wà má atani Allahu khairun mimma atakum bal antum bihadiyatikum tafrahun.
Akramakumullah.
So kólówó rí ròyìn pé ah, ẹ̀jẹ̀ tí ẹ máa kán máa ṣe tẹ̀fsírì lọ, kán wá bá kólówó wá dé, kán wá ní pé ah, Maria bá káàbọ̀, wàláì kò síbi ọ̀hún.
Wọ́n fèsì iṣẹ́ tí wọ́n ń ṣe lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní dá tẹ̀síìrì dúró fólówó.
Rárá rárá.
Alhamdulillah.
Tó bá bí bó bá tẹ́ olówó lọ́rùn kó jókòó, bí ó tẹ́ lọ́rùn kó máa lọ.
Allahu Akbar.
Ká má wàá tí ì sọ táwọn míì ó tún máa wá lọ àyà lọ́rùn fi yin olówó yẹn.
Rárá rárá.
Ní táwọn ń ké lọ́wọ́ orúkọ iná làwọn ń dá lọ́wọ́.
Bàbá ò tiẹ̀ ń ṣe.
Akramakumullah.
Bàbá yìí ṣe.
Kí Ọlọ́run kí ó jẹ́ rí bàbá Mọ̀lánà Mudirul Markaz pẹ́. Irú àwọn eléyìí ó ń jẹ́ àwọn.
Lẹ́yìn yẹn, Dr. Olúṣọlá Sàràkí, òun náà olówó lásìkò tiẹ̀, bàbá sì wà. Nǹkan méjì ní tiẹ̀, ó jọmọ Ìlọrin, ó lówó. Bàbá wa ń bá ṣe ní pé ó jọmọ Ìlọrin.
Tí wọ́n jẹ́ mùsùlùmí.
Ó jọmọ Ìlọrin.
Akramakumullah.
Nígbà tí mo ti ní Ìlọrin, ó ti gbé mùsùlùmí sínú. So ìjẹ́ mùsùlùmí yẹn, ìjọmọ Ìlọrin yẹn náà fi ń bá ṣe.
Akramakumullah.
Kò ń ṣe nítorí owó.
Allah.
Kò ń ṣe nítorí owó.
Akramakumullah.
Wọ́n dúró tì í pé ọmọ Ìlọrin ni, kò ní ṣubú.
Allahu Akbar.
So Sàràkí wá wọn wá, àwọn náà èyí wà lọ.
Cordial respect.
Because àwọn nǹkan kan wà tí ó lè tóun máa ń ṣe tí kò bá aládà bàbá mu. So wọn lè èyí tí ó máa tí ó dá ń bẹ ni pé kálukú rọra máa
Cordial respect.
Cordial respect òun ni.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ ṣe dáadáa sí.
Allahu Akbar. Kí Ọlọ́run kí ó jẹ́ ká rí bàbá pẹ́.
Ẹ̀ntàrí ṣe kọ́lá wọn èé wọ́n èé lọ Gbogbo munasaba kò tí ẹ̀ ń.
Wọ́n èé lọ gbogbo munasaba. Òun náà ni bí àsìkò yẹn ó ń túmọ̀ bí haiba Mọ̀lánà Sheikh Adam ṣe tó.
Níjọ́ tán pàdé Àríṣekọ́lá ní City Hall lẹ́kọ̀ọ́, àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ríra wọn nìyẹn. Wọ́n á di ìjọ náà lọ́run bàbá ní wọ́n ń pè láàrẹ̀, ààrẹ ta ni? Wọ́n láàrẹ mùsùlùmí. Bàbá Ṣé yóò wá jẹ́ ààrẹ lórí àwa yìí náà?
Akramakumullah.
Kò lè jẹ́ ààrẹ. Ààrẹ Látòósà, wọ́n bá gbé tàn ààrẹ lórí ìdúró ń bẹ náà ni. Gbogbo àwọn tó jẹ́ ààrẹ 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 ààrẹ. Wàláì.
Àmọ́ yẹn kò ń ṣe pé bàbá ń yẹpẹrẹ rẹ̀.
Rárá rárá.
Kò ń ṣe pé wọ́n ń yẹpẹrẹ rẹ̀.
So ńgbà tó dẹ̀ yá tó di pé ó farabalẹ̀ tó ń wá bàbá, ó fi mọ́tò ránṣẹ́ sí bàbá.
Akramakumullah sir.
Range Rover níjọ́ náà. Bẹ́ẹ̀ ni, bàbá ò gbà. Bàbá ò gbà rárá.
Mọ́tò tán níjọ́ náà pọ̀ gan.
Wọ́n ní kìí ṣe púpọ̀. Mọ́tò wo ni bàbá ní tó pọ̀?
Allahu akbar. Allahu akbar. Wọ́n kọ́ lẹ́ẹ̀kan náà. La hawla wala quwwata illa billah.
So Ọlọ́run fọ̀run kẹ́ gbogbo wọn.
Range Rover.
Amina, Amina.
Rahmatullahi alayhi.
Irú àfáà bí Mọ̀lánà Sheikh Adamu ṣàn wọ́n. Kọ́lọ́n kó bá ṣàlékún kẹwọn. Almuhaddis.
Ọlọ́pẹ́ jẹ́ kárí bàbá Mudiru Markaz kan. Ní abala tí a lọ yìí, ìbéèrè tí ó wáyé fún mi níbẹ̀ ni pé ǹjẹ́ Sheikh Ádámù ni wọ́n máa ń fa àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn aláṣekè tí máa ń bẹ lára wọn, tí wọ́n máa ń bá bùkátà wá bá Sheikh Ádámù náà fi máa ń fa àfọmọ kí, àbí àwọn tí wọ́n jọmọ kí ó Sheikh Ádámù tí wọ́n wá ní í ṣe pẹ̀lú àwọn olówó àbí abọ́rọ̀, ṣé fúnra wọn náà kọ̀nẹ́tì pẹ̀lú àwọn ẹni yẹn, àbí wọ́n bá bùkátà wá lọ Sheikh Ádámù lọ́wọ́ ní ẹ máa bá bùkátà lọ́dọ̀ lágbájá, máa ṣàdúrà fún wọn, àbí tí wọ́n bá ń fẹ́ wọ́n máa tara rẹ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run, bó láàárín ti rí ọlọ́kọjá ní pẹ́sà?
Méjì ni.
Akramakumullah sir.
Méjì ni.
Anakumullah sir.
Àwọn tí wọ́n wá bàbá wa
Okay sir. Tí wọ́n já wọn alásìkí.
tó tiẹ̀ wá bùkátà tó ní pé òun ṣàfẹ́ rí bàbá.
Akramakumullah sir.
Tán dẹ̀ ti mọ nǹkan ìtorí kíni ó sì fẹ́ rí àwọn tí wọ́n fà fún yàn. Tán ní ìwọ máa lọ dá lóhùn. Irú ẹ̀ ni àwọn àfáà Súlè.
Akramakumullah sir.
Wọn àwọn ni wọ́n sọ fún yín pé lọ Súlè lọ dá lóhùn.
Allahu akbar.
Allahu.
Kìí sì ṣe pé nǹkan tó gbà mú wá kó wá jíṣẹ́ fún mi àbí jẹ́ apín jẹ́ àjọ pín.
Kò sí àfà tí ń ṣe bẹ́ẹ̀ mọ́.
Rárá. Rárá.
Tí ó wà darí ẹni tó wá wá tí ó darí ẹ̀ sọ́dọ̀ ọmọ kéwú ẹ̀ kò sí mọ́.
Ọmọ kéwú gan ò ṣe é trust. Òun gan rẹ́dì láti gbá àfáà yẹn lẹ́pa.
Náà ṣe wá pátá tí ó tún nọ́ọ̀kì àbá.
Allahu akbar.
Ah. So ìkan nìyẹn.
Ọlọ́run ṣàánú wa.
Allahu akbar. Ìkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Anakumullah sir.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó ń forúkọ bàbá pawó fà wọ́n mọ́ra tán fi ń ríkì.
Tán fi ń réèkì.
Ìyẹn lẹ́lẹ́ẹ̀kejì.
Wọ́n wa mọ́tò patrol kiri.
So ìyẹn mo lẹ́ example fún.
Akramakumullah sir.
Rahmatullah.
Àmọ́ kó máa já kálukú nú.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mi ní bàbá náà ń wá wá. Bàbá ó sì sọ yí pé lọ bá lágbájá.
Anakumullah.
Ẹ̀gbọ́n.
Ọ̀tọ̀ làwọn tí bàbá fúnra wọn sọ pé lọ bá lágbájá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ lẹ́ni tó daṣọ bò wọ́n fúnra rẹ̀ pé èèyàn mi ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sir.
Ó ti dìjà láàárín onítọ̀hún pẹ̀lú ẹni tá ń wí. Tí ìyẹn ni a ńgbà tó ń sọ fún mi pé bàbá ni mò ń wá tán ní mo gbọ́dọ̀ rí ẹ. Òun ló sún mi dọ́dọ̀ ẹ̀, bàbá ní gan-an ni mo fẹ́ rí.
Allahu akbar.
Bàbá ló tún wá bá wọn parí ìjà.
La hawla wala quwwata illa billah.
Onítọ̀hún wà láyé.
Mawlana Sheikh Adam radiyallahu ta'ala anhu.
Rahmatullahi alayhi. Radiyallahu ta'ala anhu.
Ó ń túmọ̀ ẹ̀kọ́ tẹ́ kọ́ wa pé haiba ara bàbá, hiba náà tún wà ń bẹ̀. Táwọn èèyàn bá bí bàbá ò ṣe ṣe wọ̀, tí wọ́n bá tún wá dọ́dọ̀ wọn, wọ́n tún wá sọ pé tọ̀ lọ bá lágbájá náà, àmọ́ kí omi wọ́n fi ta lọ rẹ̀. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bisimilahi. Mọ̀lánà Mudirul Markaz, akaṣọ lórí irọ́. Ọlọ́run Mọ̀lánà Nabi wa Muhammad, Ọlọ́run jẹ́ kẹ́mi túnbọ̀ gùn fún wa. Ọlọ́run túnbọ̀ jẹ́ kẹ́mi gùn fún wa. Laqad ja'akum li'ila karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tabdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab.